Ìpàdé ó ti ń lọ lóríṣìíríṣìí láàrin àwọn olóṣèlú alátakò orílẹ̀-èdè Nàìjíríà láti kó ara wọn jọ pọ̀ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Party (ADC) láti lè kojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) lọ́dún tó ń bọ̀ àti láti lé wọn kúrò lórí àlééfà. Tá a sì gbọ́ pé ìpàdé abẹ́lẹ̀ ó ti ń lọ láàrin àwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC àti gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Kánò ní tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kánò tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party (NNPP) lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, èèyàn Sẹ́nitọ̀ Rabiu Musa Kwankwaso. Ẹ rántí wípé ní ogúnjọ́ oṣù kẹta ọdún tó kọjá, the 20th of March 2025, ní àwọn adarí ẹgbẹ́ òṣèlú alátakò bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Rotimi Amaechi, Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá, John Odigie Oyegun àti àwọn míì bẹ́ẹ̀ ni wọ́n kóra wọn jọ tí wọ́n sì kéde pé àwọn yóò kó ara wọn jọ sí abẹ́ ẹgbẹ́ òṣèlú kan láti tako Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nítorí pé báwọn ṣe pín ìbò àwọn yẹlẹyẹ̀lẹ lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023 ìnú fún Tinubu láàyè láti di ààrẹ Nàìjíríà. Lẹ́yìn ìgbà náà ni wọ́n kéde pé ẹgbẹ́ òṣèlú ADC ìní àwọn yóò lò, tó sì jẹ́ pé látìgbà náà ni wọ́n ti tún ẹgbẹ́ òṣèlú APC ṣe, tí wọ́n fi ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Sẹ́nẹ́tọ̀ David Mark, tí wọ́n fi ṣe alága àgbà ẹgbẹ́, tí wọ́n sì fi gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún jẹ́ mínísítà tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, tí wọ́n fi òun ṣe akọ̀wé àgbà ẹgbẹ́ òṣèlú náà, èyàn National Secretary. Ṣá ò ní báyìí, lẹ́yìn tí ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí wọ́n ti gbìyànjú láti fa Kwankwaso wọnú ẹgbẹ́ òṣèlú APC wọn, èyí tí àdéhùn kò wọ̀ láàrin wọn, tó sì jẹ́ pé ọmọ Kwankwaso ń di òṣèlú tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kánò, èèyàn Abba Yusuf, wọ́n ti rí òun fà mábẹ́, wọ́n ti fà á wọnú ẹgbẹ́ òṣèlú APC, èyí tó fẹ́ já Kwankwaso sí kólóbó ní òṣèlú ìpínlẹ̀ Kánò. Nítorí eléyìí la gbọ́ pé àwọn adarí ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ti ń bá Kwankwaso sọ̀rọ̀ wípé kó wá darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn làwọn lè fi fi àjùlọ hàn Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC tí kò fi tún ní jẹ́ kí ayé tiẹ̀ náà bàjẹ́ nídìí òṣèlú. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé lára àwọn tó ń bá Kwankwaso ṣèpàdé ìkọ̀kọ̀ ó ní Ọ̀gbẹ́ni Abdulrauf Arẹ́gbẹ́ṣọlá wà nú ẹ̀. Bẹ́ẹ̀ la gbọ́ pé wọ́n ti ń bá Kwankwaso sọ̀rọ̀ wípé bó bá wá darapọ̀ máwọn, yóò tún jẹ́ kí ẹgbẹ́ òṣèlú ADC kó lẹ́sẹ̀ nílẹ̀, nítorí pé ó lẹ́nu ní ìpínlẹ̀ Kánò àti àwọn ìpínlẹ̀ kan ní ilẹ̀ Haúsá. Báwọn bá sì jọ da gbogbo agbára àwọn papọ̀, ó ṣeé ṣe kí àwọn fi lé Tinubu ní ọdún tí ó ń bọ̀. Ní báyìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé àwọn ìpàdé náà ó ti ń so èso rere. Nígbà tí ó bá sì fi di oṣù péréte sásìkò yìí, àwọn ọmọ Nàìjíríà yóò mọ ibi tí Kwankwaso tí yóò fì sí, ìyàn ẹgbẹ́ òṣèlú tí yóò darapọ̀ mọ́ tàbí tí yóò bá ṣiṣẹ́ fún ètò ìdìbò ààrẹ ọdún 2027 tó ń bọ̀ yìí.